Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé àsìkò yìí òjé. A kú bó ṣe ń lọ, bójú ọjọ́ ṣe rí. A kú ìgbádùn àsìkò yìí o. Àsìkò yìí á bá wa lára mu. Á tù wá lára in Jesus' name. Bẹ́ẹ̀ ni o. Wọ́n bá ní àwọn olórí, àwọn gbàtú ẹ̀yọ̀, àwọn méjì tó ń da ààfin rú, àwọn nìkan náà ni. Wọ́n náà lọ ṣe poster o. Wọ́n náà ṣe poster, wọ́n bẹ̀rẹ̀ sí ní pín káàkiri, wọ́n lẹ̀ sí everywhere. Wọ́n fún àwọn boys lówó pé kí wọ́n máa pa àwọn ní the only queen tó wà. Wọ́n ní Ashley àti kíní ló wà nínú fọ́tò yẹn. Wọ́n ti pè fún printer. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní print, wọ́n ti print ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní, wọ́n ṣẹ̀ kó jáde. Wọ́n wá lẹ̀ káàkiri. Wọ́n láwọn èèyàn súnmọ́ ibi tí poster yẹn tó ń lẹ̀ sí. Àwọn eléyìí fẹ́ gbé, àwọn kí ni wọ́n fẹ́ ṣe o? Kí làwọn eléyìí fẹ́ ṣe? Wọ́n ní the only queen of kíní kan ní Ilé Ifẹ̀. Pé àwọn nìkan ni o, àwọn nìkan ni the only queen. Wọ́n ń fúnra wọn ní oyè. Wọ́n dẹ̀ ń fúnra wọn ní ìdùnnú. Àwọn tí Ọlọ́run ò dùnnú tó ń lá ẹyin, tó ń lá ṣúgà, òun lọ̀rọ̀ wọn. Wọ́n ní bí gbogbo èèyàn ṣe wá bẹ̀rẹ̀ sí ní wá sáàfin. Kí làwọn olórí ààfin yìí ṣe? Wọ́n ní nǹkan tó kọ ní pé àwọn olórí kíní kan láàfin, pé àwọn nìkan ni after àwọn kò sí anybody ní ààfin Ọ̀jájá. Wọ́n ní title yẹn kẹ̀dẹ̀ rè, Naomi náà fẹ́ fún pé wọ́n fẹ́ ṣe, wọ́n ti fẹ́, wọ́n try láti ṣe ayẹyẹ fún Naomi nípa pé ó ń bọ̀ láàfin. Gbogbo title Naomi, òun ni wọ́n lọ rí ibi tí gbogbo title tó fẹ́ fún Naomi ṣá, wọ́n ní wọ́n lọ print àwọn olórí tó wà láàfin. Wọ́n ṣà Ashley àti kíní ni, àti Mariam ní orúkọ wọn hàn gbàdàgbà, gàdàgbà, gàdàgbà àti picture wọn. Wọ́n ní picture wọ́n, àpé wọ́n gbé gbogbo posters everywhere, wọ́n lẹ̀ káàkiri. Wọ́n ní gbogbo Ilé Ifẹ̀. Wọ́n ní kí ló ń ṣe, kí ló ń ṣe, kí ló ń ṣe náà ń béèrè lọ́wọ́ kábíyèsí. Kábíyèsí, kábíyèsí, òun ò máa gbọ́. Àwọn ní poster ti kún everywhere. Wọ́n ní bí kábíyèsí ṣe wá ní kí wọ́n lọ mú ẹyọ kan wá. Wọ́n lọ mú ẹyọ kan, wọ́n lọ ya ẹyọ kan wá fún un. Wọ́n ní bí kábíyèsí ṣe wá rí àwọn poster yẹn pé orí kábíyèsí tọ̀nà sílẹ̀ pé ní, ẹ́! Ṣé rí pé àwọn yìí, ta ló ń fún wọn ní oyè? Ta ló wọ́n ń dunra wọn nú? Níbo náà ti róye wọn? Pé wò, wọ́n kábíyèsí láti command àwọn boys pé kí wọ́n ya sí ìgboro. Níbikíbi tí wọ́n bá ti rí poster pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ya gbogbo ẹ̀ wá. Kí wọ́n máa ya, bọ́n ṣe ń ya, kí wọ́n máa sun ná, kí wọ́n máa sun ná. Kí wọ́n máa ya, kí wọ́n kó gbogbo ẹ̀ wá sáàfin, kí wọ́n wá sun ná. Ah! Wọ́n ní kábíyèsí, pé inú bí kábíyèsí gidi gan pé, ẹ́! Àbí irú àwọn wo leléyìí? Wọ́n ní ọ̀rọ̀ ká, ọ̀rọ̀ wọn tí ẹ ti wá, ó ti wá dójú ẹ̀, lójú kábíyèsí pé kí ló ń fẹ́ ṣe fún àwọn ará bíbà. Irú túláàsì obìnrin wo làwọn eléyìí? Nígbà táwọn nìkan wà announce ara wọn pé oyè táwọn, ta ló fún wọn lóyè? Ta ló recognize wọn? Àwọn tó jẹ́ pé àwọn àlè ni wọ́n. Girlfriend tó fẹ́, wọ́n wá force ara wọn láti di olórí láàfin. Nígbà tó jẹ́ pé ibi tí wọ́n ti ń bọ̀ kò sí ẹni tó mọ̀ wọ́n. Wọ́n fẹ́ fi ọlá kábíyèsí, wọ́n fẹ́ fi máa yangàn. Bá ti ẹ jẹ́ pé àwọn ọmọ kékeré tó ní kábíyèsí tí ẹ fẹ́, ìbá tún dá, àwọn ọmọ ẹlẹ́jẹ̀ tútù, ìbá tún dá, wọ́n lè, àwọn yẹn wọ́n lè gbabẹ̀. Wọ́n gùnkè, kán gùnkè, kán fún wọn ní oríṣiríṣi title, kán dẹ̀ gbé àwọn yẹn ga. Wọ́n gbé àwọn ọmọ ga because wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ́ sí, wọ́n ṣẹ̀ṣẹ̀ jí ní ìgbésí ayé wọn. Wọ́n bọ́ sí ilé ọlá, kán bọ́ sí ilé ọlá. Pé tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn náà tí ẹ ń ṣe gbogbo eléyìí fún ìbá tún dá. Àwọn àgbàlagbà tó ti tà, tó ti rà, tó ti contaminate. Ẹ́n, ó lè lágbára o. Wọ́n ní bí kábíyèsí ṣe ní, kò ní, èní ni kò ní dọ̀la pé kán bẹ̀rẹ̀ sí ní máa ya gbogbo àwọn poster yẹn. Ǹjẹ́ wọ́n sì ṣàṣedànù? Ẹ wo gbogbo owó tó fi lọ ṣe poster. Ní pé nítorí pé àwọn fẹ́ Àwọn fẹ́ ní, wọ́n fẹ́ gba orúkọ ńlá ńlá. Wọ́n fẹ́ ní iyì láwùjọ. Wọ́n fẹ́ fi ọlá kábíyèsí, wọ́n fẹ́ fi máa yangàn ní gbogbo, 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 gbogbo ibikíbi. But nígbà tí kábíyèsí ò dẹ̀ fún wọn láyè yẹn ńkọ́? Táwọn nìkan ti, kì í ṣe pé kábíyèsí ò dẹ̀ fún wọn láyè o. Kábíyèsí èèyàn, èèyàn Ọlọ́run. Ibi tí kábíyèsí bá gbé wọn dé láyé yìí, ibi tó ọlá wọn ò bá dé láyé yìí, tó wá pé nígbà tí Naomi fẹ́ padà, ó yẹ kí wọ́n sọ pé well, tó bá pé wọ́n jẹ́ ẹni tó ní ìtẹ́lọ́rùn, tó wà contented, at least wọ́n máa sọ pé kí Naomi máa bọ̀, kí gbogbo wọn kàn jọ máa ṣe yọ̀tọ̀ mi. Kọ́ má ní ẹni kankan lára. Kọ́ má wọlé aláwọ̀, kọ́ má wọlé olóògùn nítorí Naomi. Ìbá máa yẹ wọ́n o, ìbá máa dà. At least irú olórí Mariam yẹn, kábíyèsí á wá title kékeré kan á fún láti fi dùn ún. Èyí Ashley tó jẹ́ pé ó force ara ẹ̀ wọn ìyá aláwo, ìyẹn náà, wọ́n lè retain ẹ̀ láàfin pé kó máa bá wọn rúgbá. Torí igbá ló wá sáyé ẹ̀ wá rù. A young lady bẹ́ẹ̀ yẹn, ìyàwó, tí ìmọ́lẹ̀ ti mọ́ everybody. Ó ní igbá lòun fẹ́ máa rù kiri. What does that mean? Ó máa ṣe o. Gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ti, tí everybody ti, tó ti hàn sí gbogbo ayé gbangba gbangba pé ìmọ́lẹ̀ ti wà. Tí gbogbo èèyàn kan wà nínú ìmọ́lẹ̀, kán dẹ̀ máa ṣe, kán máa yin Ọlọ́run lógo. Kán máa gbé ògo Ọlọ́run ga. Ló bá ní òun iṣẹ́ ibi lòun yàn láàyò láti ṣe. Tí ìmọ́lẹ̀ wà, tẹ sọ pé òkùnkùn, inú òkùnkùn ni ẹ fẹ́ máa yàn láàyò. Ìyẹn Naomi, ìyẹn Ashley yẹn. Torí iṣẹ́ ibi ó kún ọwọ́ ẹ̀. Olóògùn ni, olóògùn ni. Tó bá tiẹ̀ jẹ́ pé ó tiẹ̀ ń ṣòògùn yẹn kò fi ṣe ti ọmọnìkejì, kò fi kọjú ìjà sí ọmọnìkejì, ṣé ìbá dá? Ló ní òun yan ìkà láàyò, òun yan ibi láàyò. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ tí wọ́n ń bá wọn, ó ń bá wọn ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó ń bá wọn, wọn kàn fẹ́ gbọ́rọ̀ ni. Wọn ò fẹ́ jáwọ́ nù bí ibi tó ju wọn bá, nǹkan tó ju wọn bá, tí ojú wọn bá rí, wọ́n máa fara mọ́. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní kábíyèsí ní kí wọ́n lọ máa ya gbogbo àwọn poster yẹn dànù. Ta ló fún wọn lóyè? Ta ló ń dùn wọ́n nú? Àwọn nìkan ló ń dùnra wọ́n nú. Àwọn nìkan ló ń post ara wọn tó ń gbéra wọn sípò gíga. Nígbà tí Ọlọ́run ò gbé wọn ga, táwọn fẹ́ máa gbéra wọn ga. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn mi. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe. Ẹ lè bá fi tó kù sínú comment section. Torí a lè ṣe ká má, a lè gbọ́ ká má jẹ́ kí ẹ mọ̀. A gbọdọ̀ jẹ́ kí ẹ gbọ́. Ẹ máa fọkàn bá wa lọ. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Ààbò Ọlọ́run kó dájú lórí gbogbo wa o. A ní wàrà wá tí o. In Jesus' mighty name. Amen. Thank you. God bless you all. Amen.